Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
تبارك تؤتي ما تشاء وتمنع.
Abẹ́ Ọlọ́run ọba yìí, èyí tó ṣe fún wa lénìí, tó ṣe fún ọ̀gá mi, tó ṣe fún ọ̀rẹ́ mi lónìí yìí, tí ń ṣe ayẹyẹ yìí, Ọlọ́run má ṣe láṣẹ mọ́.
بنعمة ربي لا بما كسبت يدي.
Lẹ́yìn náà mo kí Anabi wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹni tó ṣe pé bí ò bá sànàbì ni gbogbo ayọ̀ tá à ń yọ̀ yẹ àbá má rí yọ. Anabi tó jẹ́ kẹ́sìn yìí tó jẹ́ kó jẹun tó easy fún gbogbo wa.
وأخلص مده للنبي محمد.
Anabi tó ṣe pé gbogbo rẹ̀ pátápátá korogodo látòkè délẹ̀, anabi ló jẹ́ ká mọ̀.
وذريته.
Òun ló jẹ́ ká mọ rírì Ọlọ́run.
من النبي محمد.
Kíkẹ́ àti ìgẹ̀ kó máa bó òjíṣẹ́ ńlá Muhammad.
جلوسي.
Òun àti àwọn aráàlú rẹ̀, àwọn sàhábẹ́ àti gbogbo àwọn tá tẹ̀lé gbèsè rẹ̀ títí lọ́jọ́ gbé
أو منامي بليلة على بطه.
Mo wá kí gbogbo àwọn ẹni Ọlọ́run ọba tí ń bẹ níkàlẹ̀. Ee Ọlọ́run, ní gbogbo ìgbà tí bá ti di máìkì mo bá ẹ̀rù á máa bà mí nítorí àwọn tán lọ̀rọ̀ náà jókòó nù. Mo kí gbogbo àgbàlagbà tí ń bẹ níkàlẹ̀. Mo bá bẹ̀rẹ̀ sí dárúkọ yìí ní dárúkọ wa tán. Mo kọ́ ga mi, mo kọ́ rẹ̀ mi Wáládì Iyas. Mo wá fi Wáládì Iyas, mo fi kí gbogbo ẹ̀yin ẹni Ọlọ́run ọba tí ń bẹ níkàlẹ̀. Ọlọ́run jẹ́ àríyìn pẹ́ o. Ẹ gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe tí ń gbà, gbogbo bẹ́ẹ̀ tí ń wí fáwọn èèyàn tí Ọlọ́run ní kó máa gbà, àìní gbà mọ́ Ọlọ́run ní jó tọ́ sí yín láéláé. Albarka la ilaha illallah. Mo wá kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá dáadáa nì, ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ wá wá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ká rí bá ti rí. Ọlọ́run àpàdà sí burúkú ò ní tọ́ sí yín o. Gbogbo dáadáa lọ́mọ bíbí tó jáde lára yín, Ọlọ́run ò ní fọwọ́ bànújẹ́ kàn wọ́n. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi pátá, Madam Ṣájẹ́, ìyanu tí ò lọ́gàá, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ìyẹ eré ko in tó pè yín ní my wife ń bí, Ọlọ́run má jẹ́ yẹn ṣàgbákò. Àwọn my wife náà ní Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Mo tàtàrà yín, mo fi kí gbogbo àwọn ìyá tí ń bẹ níkàlẹ̀, dáadáa yín ò ní bàjẹ́. Mo wá kí gbogbo àwọn bàbá náà, bí ò bá sí bàbá kò tiẹ̀ lé, kò lè sí bí ìyá ó ṣe dún táwa náà ó fi jáde. Ọlọ́run gbogbo ohun tẹ́ máa fi ṣe, tẹ́ máa fi ṣọkùnrin lórí ilé, Ọlọ́run ò ní fi wọ́n yín o.
Àmín.
Tọ́ wọ́n ní sọ̀rọ̀ ní tiẹ̀ mọ́ tí ń fẹ́ sọ òye mi má báyìí. Olótùú ní kí n sọ̀rọ̀ lórí ìwà dáadáa. Tọ́ ìwà dáadáa. Ìwà dáadáa tọ́ ẹ̀sìn kan lòun lọ́tọ̀. Mi wá ní wí púpọ̀ nítorí àwọn tí yóò yanjú ọ̀rọ̀ ń bẹ nínú bí. Láàrin 5-7 minutes ń jùmọ̀ kìí lẹ. Ẹ ká lọ sínú ọ̀rọ̀ ànábì, àdìsí ànábì. Al-ihsanu anta abdullahi kahanaka tarahu. Fa in lam takun tarahu fa innahu yaraka. Ohun tí ń jẹ́ yìí máa ṣe dáadáa, ohun tí ń jẹ́ kéèyàn máa ṣe dáadáa, anta abdullahi, òun ni pé kéèyàn tán sínú Ọlọ́run, kéèyàn mọ̀ pé Ọlọ́run yìí òun náà lọ́lọ́run ọba. Kí èèyàn máa sin lọ́hun, ohun tí ń jẹ́ ṣe dáadáa nu. Fa in lam takun tarahu, wá máa sin Ọlọ́run ọba yìí gẹ́gẹ́ bí lóòótọ́ bàbá ń sin lọ́hun, bàbá ń kírun, kò ń ṣe pààrọ̀ Ọlọ́run sójú, àmọ́ máa sìn gẹ́gẹ́ bíi pé òun rí Ọlọ́run ọba sójú. Ara nǹkan tó ń pè ní wà dáadáa nù.
Máa sin Ọlọ́run gẹ́gẹ́ bíi pé òun rí sójú báyìí. Bí ìgbà tó ní kí sójà dúró síwájú èèyàn ni kó wá ní kó máa ṣe exercise. Bó bá fẹ́ ṣàgbákò, ṣe mistake exercise tó ní o ṣe. Ó wàá mọ ibi tí yóò kù sí lára rẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kó ṣe máa rí Ọlọ́run ọba. Kódà kó má rí, máa wò ní gẹ́gẹ́ bíi pé rí mi rí ẹ, Ọlọ́run ọba ń bẹ níwájú rẹ. Tó o bá wá rí bó ti rí ni tó o mọ̀ pé o kàn ń kí ni, òun kírun ni, o gbà pọ́ lọ́n bẹ, o ò rí, àmọ́ òun ṣèjọ́sìn ni. O ò rí bọ̀, máa rántí pé Ọlọ́run ọba ń rí ọ.
Allah.
Fa innahu yaraka, máa rántí pé Ọlọ́run ọba ń rí ẹ. Kó o wá máa bira rẹ. Ìjọsìn kan ní lọ́tọ̀ pé máa ṣe dáadáa. Dáadáa mélòó látàárọ̀ tó ti jí yìí, bira rẹ, dáadáa mélòó ló ti ṣe?
Allah.
Dáadáa mélòó ló ti ṣe? Èèyàn mélòó ló ti ṣe dáadáa tí? A sì lọ́hùn gẹ́gẹ́ bíi pé òun rí, òun ṣe dáadáa nu, ìwà dáadáa ni. Dáadáa mélòó ni wọ́n ti wá ṣe látàárọ̀ tó ti jí yìí? Dáadáa mélòó ló ti ṣe sọ́mọ ẹ̀dẹ́gbẹ́?
Allah.
Dáadáa mélòó ló ti ṣe sẹ́mi ara tiẹ̀?
Allah.
Ṣé ibi tó bá ti ń ṣe dáadáa tó rí pé èèyàn kan fẹ́ soríire ń bẹ̀, ṣé wọ́n máa ń support ẹni náà láti soríire ni, àbí ó máa ń fẹnu bà tiẹ̀ jẹ́?
La ilaha illallah.
Kó máa rókún lọ́kàn rẹ̀. Nítorí ká ló mọ̀ pé bó o bá ṣe dáadáa, ìjọsìn ní lọ́dọ̀ Ọlọ́run ni. Gbogbo ọjọ́ ayé ẹ báyìí, o ò ní fi hùwà burúkú kankan sẹ́dẹ̀gbẹ́.
Allah.
Tó o bá mọ̀ pé tó o bá ṣe lẹ́yìn ipò kírun, o ṣàṣàlátù bá nàbì, o yan sàká, o ṣe gbogbo ẹ̀, kó o tún máa ṣe dáadáa, o tún ní ládàá tiẹ̀ lọ́tọ̀, ara àjọsìn ni. Gbogbo ẹni tó gbà fún nàbì sallallahu alaihi wasallam, púpọ̀ pátápátá ìwà nàbì ló fi gba Islam, nítorí ìwà dáadáa tá nàbì ni ló fi gba Islam. Bó wa ń tiẹ̀ ṣe rí, wọ́n bíra rẹ̀. Ṣé bí èèyàn bá kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, bó bá ti fẹ̀yìn sí, ṣé bó bá ti lọ tán, ó yìn mú sí, ó sì bá tiẹ̀ jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni? Kó wá máa wo irú ládàá tó fẹ́ gbà, tó fẹ́ tara arú rẹ̀, tó fẹ́ tara bẹ́ẹ̀ jáde lọ́dọ̀ Ọlọ́run sí ẹ. Bóyá o rántí pé gbogbo èyí tó o bá ṣe ní dáadáa, Ọlọ́run ló ń ṣe sí. Gbogbo èyí tó o bá ṣe láburú, Ọlọ́run náà ló ń ṣe sí. Kó máa rí Ọlọ́run látara gbogbo nǹkan pátápátá porogodo, ìwà dáadáa ni. Kó o rí pé gbogbo nǹkan tó o rí níre láburú, o rí pé òun líǹkì Ọlọ́run mọ́, máa rọ́ Ọlọ́run bẹ́ẹ̀, torí kò sí bó ṣe lè ṣe, Ọlọ́run á máa bẹ lára rẹ̀. Mẹ́ta wá lọ̀rọ̀ náà pín sí. Ìmáa ṣe dáadáa. Husnu mahamala ma Allah, husnu mahamala ma an-nas, husnu mahamala ma an-nafsi. Mẹ́tẹ̀ẹ̀ta náà nù ní. Àkọ́kọ́ bẹ̀ náà ni pé husnu mahamala ma Allah, kó máa ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run ọba tó dá ọ.
Allah.
Kí wá ní jẹ́ ìmáa ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run ọba tó dá ọ? Gbogbo nǹkan tọ́lọ́run ọba pa wá láṣẹ pátápátá korogodo, mélòó nínú rẹ̀ ló mú ṣe? Ṣé ká kírun nìkan ni? Ó kọjá bẹ́ẹ̀. Mélòó nínú ẹ̀ ni wọ́n mú ṣe dáadáa? Mélòó ló ti ṣe sọ́lọ́run ọba? Ìwọ gbàgbé pé tó bá ṣe dáadáa sọ́mọ làkejì rẹ, dáadáa tó ń ṣe sí ni òun kọ́ ló ṣe sí, ó ṣe sọ́lọ̀ ni, nítorí Ọlọ́run lórí lára rẹ̀ tó fi ṣe dáadáa sí. Ọjọ́ tẹ̀dá bá ti bẹ̀rẹ̀ sí rí Ọlọ́run látara gbogbo nǹkan, àti ṣaburú fẹ́ dẹ́gbẹ́ àbí ṣe fúnra rẹ̀, yóò mọ̀ ní ẹ lára. Àkọ́kọ́ nù. Ìkejì, husnu mahamala ma'an nas, ìmáa ṣe dáadáa sọmọ làkejì rẹ, ìmáa ṣe dáadáa sí gbogbo èèyàn pátápátá korogodo.
Ibi tí wàhálà sì ti dé bá wa nílẹ̀ yìí nù, ibi tí wàhálà ti dé bá wa lẹ́nu iṣẹ́ nù, ibi tí wàhálà ti dé bá wa nílé ayé nù. Nítorí ọjọ́ tó o bá ti rọ́mọ làkejì rẹ tó ń ṣe dáadáa, tó ń dáa fún lọ, èyí tó jẹ́ kí ìwọ máa gbàdúrà bọ́lọ́hún tó ṣe tiẹ̀ kó lè ṣe tiwọ́ náà, ó wàá máa wọ́nà bí dáadáa tiẹ̀ ó ti bàjẹ́ kí ìwọ lè ṣe kí ni. Ó wá wọ́nà kí dáadáa tọmọ làkejì rẹ bàjẹ́ kí wọ́n lè rẹ́rìn pé a sọ fún yín pé a sọ fún yín kó máa jábọ́. Ìwọ wá rẹ́rìn kó jábọ́, ó sì àgbákò. Bí ìwọ bá jábọ́, ó fọ́ ni. Ṣèbó òun jábọ́ ni, ìwọ fọ́ tí wọ́n ní rí ẹ̀ṣà. Ìmáa ṣe dáadáa sọ́mọ làkejì, ìmáa ṣe dáadáa sí gbogbo ẹ̀dá ènìyàn tó bá pàdé. Ṣé tó bá rojú èèyàn fún ẹ pé ah, olórí ibú ni, tí ó sì sórí ibú lọ́dọ̀ ọ̀tí ẹ rí, ìwọ náà sáré bá wọn sọpọ́ọ̀tì ẹ pé ah, olórí burúkú náà ló máa jẹ. Mo tẹ́ bá ti wo sùúrù ẹ ti mọ̀ pé olùsìn ni, ah, ó mọ̀ bọ́lọ́ nílé.
Inshallah.
Gbogbo ọ̀ràn dáadáa pátá téèyàn bá ṣe sọ́mọ làkejì látara kó rọ́nà lára rẹ̀, ìjọsìn kan ní lọ́tọ̀, ó sì ní ládàá rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀kẹta ń bẹ̀, husnu mahamala maha nafsi, ìmáa ṣe dáadáa sára rẹ̀, sẹ́mi rẹ̀ fúnra rẹ̀, ìwà lára rẹ̀. Dáadáa mélòó ló ti ṣe sẹ́mi ara rẹ̀ fún rẹ̀? Ṣé wọ nítorí pé o fẹ́ pílíìsì èèyàn kan, o sì mọ̀ pé bó o bá ṣe, ó ṣeé ṣe kó fà ọ́ lára kọjá yìí, ṣé wọ́n máa ń dárú rẹ̀ lára yìí? Dáadáa mélòó ló ń ṣe sẹ́mi ara ẹ̀? Irú ìròrí wo ló mọ, irú ìrònú wo ni wọ́n ń wá sí ẹ lọ́kàn gbogbo ìgbà? Ṣé rònú kó ṣàbùrú séyàn ni? Ṣé rònú kó bá tìyàn jẹ́ ni? Àbẹ̀wò èwo ló máa ń wá sí ẹ lára gbogbo ìgbà? Rántí pé gbogbo dáadáa tó o bá ṣe sẹ́mi ara rẹ, òun náà ní ara díẹ̀tì jáde. Nígbà tó tiẹ̀ fìgbà kan ṣe dáadáa síra rẹ, báwo náà ṣe máa wá gbé dáadáa èèyàn wá síwájú rẹ tí tó bá káràmásìkì ẹ̀?
Allah.
Ó yà sáré bá yanjú rẹ̀ pé ẹ bá tiẹ̀ jẹ́ kí ni ó mọ̀ lọ, kí ni ó ń dúró ṣe náà tẹ́lẹ̀, ìwọ̀nba tó ti lòun náà ti tó, ó sì fẹnu bá tiẹ̀ jẹ́, tiẹ̀ náà sì ń bàjẹ́ lọ tí ò sí àní àní bẹ̀.
Allah.
Paríparí ọ̀rọ̀ yìí ni pé ẹ jẹ́ kí gbogbo wa lọ mọ̀ pé ìwà dáadáa, ìmáa ṣe dáadáa, ìjọsìn kan ní lọ́tọ̀ o. Bó o bá ṣe, o ṣe forí ara rẹ ni, ó kù ẹ, ó kù Ọlọ́run, ládàá rẹ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run ọba, ṣe dáadáa pẹ̀lú ẹ̀dẹ̀ ẹgbẹ́ rẹ, ṣe dáadáa pẹ̀lú ara rẹ. Ìwà àti dáadáa nìkan lọ́lọ́run fi ròyìn Ànábì
Sallallahu alayhi wa sallam.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ni wọ́n ń dúró ṣe? Yẹ kó máa rúkú yìí lọ́kàn rẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Orúkọ mi ni Fèyíṣará Hasan. Mo wà ń bí lẹ́ni láti support ọ̀rẹ́ mi, bestie mi, Olóòtú. Everybody knows Olóòtú is my friend. Ọ̀rẹ́ mi lolóòtú, èèyàn gidi lolóòtú. I wish Olóòtú nothing but the best in life. Olóòtú, congratulations, congratulations, congratulations. I am so proud of you, friend.
Baby, follow my command like zombie. Go down on me, oh, with your coca body. Follow my command like zombie. Go down on me, oh, with your coca body. 'Cause this your milky for front enough for me. Hold on for me, and no go do me corny. And if you're milky na fight, I saw me to look. Then like honey.
Adúpẹ́.
Waka waka when you enter.
Adúpẹ́ DJ Kamo. Ẹ wà adúpẹ́. Ẹ adúpẹ́ adúpẹ́.
Tó ilé ẹ̀ náà tó àsìkò ọpẹ́ ní ibi ọpẹ́ náà la dé. Óyá, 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 óyá. Olóòtú bá ti rí jó, yọmọ máa jó lọ ní.
Love is not enough, baby. Come to me for love. Love me or you hate me, no be. No mess with me for love. NSC 250, go my love titi. Giuseppe Zanotti, in a Maserati. Yeah, the baby easy, fine boy like it easy. You want kiss somebody, pẹ̀lú sweet melody. Normally, oh, ojoojúmọ́ là ń ṣayé ọ̀wá. Lucky oh, olówó tí mo fẹ́ náà. Me, I just want to be.
Collect your money, olóòtú collect your money. Gbéra. Collect your money from now.
Don't walk it, don't try, try. You supposed to be try, try. You don't come pick up person matter, person wey no man. When I love that land so on it so far, so far, so good. Kò ní bàjẹ́, let me see you. Let me see you. Let me
She don't like designer, I be don't like to papa. If you get like that, you can
DJ Kámi.
Kò sí mi lọ́ọ̀lì, kàféètì kíákíá kọjá mi. Máa jí jámọ̀ já mi, kò ní bàtà kò tá mi, ẹ̀bà ṣá mi. Ọmọ náà láàrin ọ̀tá.
Èmi ni ọ̀rọ̀ kókó.
Baby, mi ò lè ṣàlàyé. Bọ́lí tí mo gbé àtijọ́ bó tí mo gbé ẹni tí ti gbé mi tààrà.
Bẹ́ẹ̀ mi ṣe sẹ́lẹ̀ lẹ́nu abẹ́lé kẹrin fún wa. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Òkè òkè ló máa máa lọ.
Ìwọ náà máa lọ sókè ọgbọ́n. Ìwọ náà ní jábọ́, ó ṣe máa jẹ́ nìyà. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ tí ìbò.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.